Púpọ̀ ọmọdé. Ó bà lé wọn lọ́tún lọ́sí o, ó bà lé wọn tẹ́ńtẹ́. Dákun ṣọ́ra ṣe kó má bàa gògè aládìgbò pẹ́ bóyá. Ká má rògbẹ̀yọ́ àwa ọkùnrin. Òjijì ẹni dàbí ẹ̀sùn ẹni bàbá ṣe ní làmà tẹ̀lé ní mọ́lẹ̀ fòye mọ́lẹ̀ fòtọ̀hún ló mọ́ lọ́gìdì bọ́ sí náà. Tọmọ sọ́kò ń bẹ lóde tó fara jọ òun. Ìyẹn máa lẹ́sàn o. Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ nílẹ̀ mọ́gìrì tìmọ̀tìmọ̀ òwe. Ṣẹ̀fẹ̀ gbọ́ ohun abáfẹ́ níṣẹ́ o. Ọ̀làbìnrin dandan wá bìnrin kò sẹ́ni tó gbọ́n bí ẹni ń ṣọ̀hún o. A ò ní bọ́ sọ́wọ́ ẹ̀yin obìnrin pẹ̀rànpẹ̀ràn ọkùnrin máa ń bẹ lọ́dẹ ẹ ò ní bọ́ sọ́wọ́ wọn. Àmì ọ̀ òjijì ẹni tàbí ẹ̀sùn ẹni bàbá ṣòfin làmà tẹ̀lé ní mọ́lẹ̀ fòye mọ́lẹ̀ fòtọ̀ o ló mọ́mọ́ lọ́gìnì bọ́ sí lọ tọmọ sọ́kò ń bẹ lóde tó fara jọ o.
Esther.
Ẹ̀gbọ́n Báyọ̀, ṣé wàá òkè?
Kí ló wá fún un? Kí ló ń ṣe ládùúgbò yìí?
Ìlú tèmi leléyìí, ẹnu yẹ kí n máa béèrè pé kí lẹ̀ ń ṣe ń bì.
O ṣáà mọ ìyàwó mi tó yí mo ṣègbéyàwó pẹ̀lú lọ́jọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n náà, bàbá wòlíì tó wà níbí náà ni bàbá ẹ̀.
Bàbá wòlíì ní bàbá ìyàwó yín. Ilé yìí máa kéré gan o. Nice man dẹ̀ ni wọ́n gan, wọ́n nice gan ni.
Wọ́n sọ fún mi pé nǹkan kan wà pé àwọn fẹ́ san ọkọ fún mi pé kí n wá, torí bẹ́ẹ̀ mo ṣe wá rí wọn. Lẹ́yẹ ńkọ́?
Ẹ̀mílẹ̀yẹ wà, àmọ́ ó ti pẹ́ díẹ̀ tí mo ti rí.
Èwo wà ní?
Ẹ wo ẹ̀gbọ́n Báyọ̀, ọ̀rọ̀ pọ̀, bí ẹ ta bá ríra lọ́jọ́ mi àmà sọ.
Ọjọ́ mi bá wò, bàbá ìyàwó mi mo fẹ́ lọ rí, kò ṣe pé mo fẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀, mo fẹ́ lọ rí wọn ni. Mo ráyè láti gbọ́ ògbọ́n nǹkan tó ṣẹlẹ̀.
Ok, Àbíkẹ́, máa lọ lé, màá bẹ́ẹ̀ lé ṣòtú gan. Má bọ̀, má lọ lé, kò síyàn kankan lè, má lọ sí ṣọ́ọ̀bù.
Ṣẹ̀ǹráyé ọkùnrin. Òjijì ẹni dàbí ẹ̀sùn ẹni bàbá ṣòro la máa tẹ̀lé ní mọ́lẹ̀ fòye mọ́lẹ̀ fòtọ̀hún ló mọ́mọ́ lọ́gìdì bọ́ sí náà tọmọ sọ́kò ń bẹ lóde tó fara.
Gbogbo ẹ̀ṣẹ̀ rí nìyẹn o.
Ó fọ́ níṣà. So lẹ́yìn lè ṣe gborúkọ báyìí fún ẹ, Esther. Ah, ó dà, I know what to do. Ṣé lórí burúkú lòun ni?
Ẹ wo, tẹ bá ti rí, ẹ má bàjá o, kò jẹ́ bí mi o, èmi ni mo fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Esther, mo mọ̀ pé ó máa sọ bẹ́ẹ̀. Ah, mo mọ̀ pé wọ́n máa sọ bẹ́ẹ̀. Ìwọ, àwọn kankan wà tó ṣókù sí ìwọ tó mọ̀, Esther. Olórí burúkú ni lẹ́yẹ̀. Èmi mọ̀ ṣé mo tó ṣe Fèmí ni. Ah, èmi ti torí ẹ̀ travel, mo ti lọ rí bọ̀dá mi, mo fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Màá fowó ba tiẹ̀ jẹ́, màá fògùn ba tiẹ̀ jẹ́, màá fọ̀nìyàn mímọ́, màá tó fi ba tiẹ̀ jẹ́ kí n ṣe di lúmi. Àìmọye àwọn nǹkan tó ṣókù nípa lẹ́yẹ̀ sí wọ̀ táwa mọ̀. Mo dẹ̀ ṣetán láti tan ìmọ́lẹ̀ sí gbogbo ẹ̀ pátápátá.
Ẹ wo, ẹ ṣàfilẹ̀, tèmi ni pé má bàa fa kankan, ẹ má bàa fa wàhálà, ẹ jọ̀ọ́.
Wo, kò lè yé wọ, kò lè yé wọ, èmi ló yé. Ah, olórí burúkú ni lẹ́yìn, torí olórí burúkú èèyàn ní gbogbo ohun tó sọ fún ẹ yẹn, irọ́ pátápátá yàtọ̀ ọ̀run ló pa fún ẹ. Ẹ look at you, wo nǹkan tó sọ ẹ dà, ẹ wo skin ẹ bó ṣe rí, wá gbé ẹ fine girl Esther, ó gbé wá sábúlé báyìí wá ọ̀. Wá dẹni tó ń gbé ní rubí báyìí. Mi ò rí eléyìí rí, kò dẹ̀ gbà kámúná bẹ́ẹ̀. Máa wà gbélé gbọ́, ṣé kò ṣáà jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Máa rí ẹ.
Ẹ má lọ jà o. Ẹ má lọ bàjá, mi ìfẹ́ wàhálà o.
Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ nílẹ̀ mọ́gìrì tìmọ̀tìmọ̀ òwe.
Mi ò fẹ́ wàhálà o.
Ṣẹ̀fẹ̀ gbọ́ ohun abáfẹ́ níṣẹ́ o. Ọ̀làbìnrin dandan wá bìnrin kò sẹ́ni tó gbọ́n bí ẹni ń ṣọ̀hún o.
Báwo ni wà à ń dúpẹ́ lọ́wọ́ náà. Báwo ni?
A ò ní bọ́ sọ́wọ́.
Tí o máa sùn lọ́nu ilé yẹn.
Mo á ṣòro kan fún ẹ, but o ní láti promise mi pé o ò ní ever quote me.
Ẹ trust me now, mi ò ní kò tẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Já mi sí.
Ṣé wọn pé lórí burúkú nílẹ̀? I mean, lẹ́yẹ̀ náà.
Lẹ́yẹ̀ wò.
Irọ́ lẹ́yẹ̀ ń pa.
Gbogbo nǹkan tí lẹ́yìn ṣe irọ́ ló ń pọ́n parọ́ tán ẹ̀ jẹ ni. Ó ní lẹ́yẹ̀.
You understand? Break it down for me.
Ṣòro pé lẹ́yẹ̀ love ẹ̀ ni. Lẹ́yìn ò love ẹ̀ for real. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó ń ṣe torí pé ó bìí pé in politics òun ṣì ní career. Ó wá wò pé tó ń bá mú ẹ mọ́ra torí position daddy ẹ, òun lè gbé ẹ mọ́ra torí sọ pé òun fẹ́ lọ sí House of Rep. You don't understand? So òun náà fi wo style tó lè fi mú ẹ mọ́ra, tó lè fi gain ní audience kan lè support òun. Ó dẹ̀ pé bàbá ẹ̀ lẹ́nu ń bẹ̀. Kò love ẹ for anything.
Mo rò pé ẹ̀yin ọkùnrin pé ẹ máa ń tọ́ obìnrin dáadáa. Mo rò pé common, but with Leye is different because ó mọ bí tá a jọ dì sí náà. Ah, Leye love me. I love ara wa.
Mo mọ̀ pé tí n bá sọ fún ẹ náà, ò ní believe me. Ṣùgbọ́n ṣe mo pé lẹ́yìn tí fún yàn lóyún ṣá.
Leye fún yàn lóyún?
Ìlú kan lòun àti bàbá ìyàwó mi jọ ń gbé ní Bàrà. Mo lọ kí bàbá ìyàwó mi ni mo bá ń bẹ̀. Wo oyún Esther, ó ti tóbi gan. Lẹ́yìn ò sọ fẹ́ lọ, èmi ni mo mọ̀, mo rí wọ́n lọ́wọ́ àjọ jókòó ni. Tí máa sọ̀rọ̀ fún ẹ, má doubt me, I'm not joking.
Báyọ̀lé, Lẹ́yẹ ti tèmi fún yàn lóyún?
Irọ́, tèmi ni. Ẹ kí ló dé wá.
Lẹ́yẹ! Lẹ́yẹ!
Yes, baby. Oh, my sugar.
Excuse me! Who is your sugar? No, who is your baby? Ṣé ní kò burú gan? Ṣé ní pé ìkà yẹn? Tí yóò bá rí ẹ, tó bá rí ejò, ó yẹ kó kọ́kọ́ pa ẹ́ lọ kó tó fàgbọ̀ sórí ejò. I thought you loved me. Ṣé ìfẹ́ tó ní sí mi, ìfẹ́ kó bá lè rí ìgbọ̀gbà ọkọ̀ sí ìlú ní sí mi àbí?
Hey, stop that. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ta ló ń sọ nonsense fún ẹ? Ah, babes, má jẹ́ kó tún ẹ o. Ṣé níbi tó bá ti ń dùn tó ń dùn, àwọn èèyàn máa ń wá bó ṣe máa sọ̀kọ̀ síbẹ̀, wọ́n máa bà bẹ̀ jẹ́ ni. Listen, I love you more than you can think. And trust me, inú mi dùn, akúkú tí ń prepare fún wedding wa. So kí ló tún kù?
I reject it.
What?
Me? Marry you? A particular like you? Never! Ọbẹ̀ kì í fẹ́ mú ẹ. Èmi àti ẹ.
Jọ, ṣé mo parọ́ fún ẹ rí ni? Èmi ò ń ṣe onírọ́, mi ò parọ́ fún ẹ rí.
Oh.
Mi ò parọ́ fún ẹ rí.
Who is Esther?
Eh?
Who is Esther? Oh, o ti wà confused báyà bí? Ọmọ tó jẹ́ Esther bí? Esther tó lóyún fún ẹ tó ń gbé ní Ìbàrà ta ni?
Baby, I can explain to you.
Explain what? No, why did you tell me about her before? Nígbà tí ìgbà tí ọmọ bẹ̀rẹ̀, mo lọ pass lọ sí project gbogbo, kí ló ní òsọ fún mi tí wọ́n òní kankan tó hide ń bẹ̀?
No, I'm not. Esther ló toast mi fúnra ẹ̀. Mi ò love Esther. Ìwọ ni mo love and more so Esther ò ń ṣọmọ tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ rárá. Ó jìnnà sí ẹ.
Oh.
It's just like 100 to 15. I mean, you're better. Please, gbàgbé Esther, jẹ́ ká drop issue Esther pàápàá.
Oh, love ẹ. Èmi ló love.
Yeah.
Look at you. Wò kọ́ tó ń sọ lẹ́nu, ó dẹ̀ dùn ẹ́ lẹ́nu. Oh, love ẹ, ẹ̀dẹ̀ bá débi oyún.
My goodness.
And you're saying it and you're like proud of it.
I was stupid. I agree. I was very stupid.
Really, really stupid. But I did no. No, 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 no. Ó ti ṣe tiẹ̀ o. Jẹ́ kí mi wá ṣe tèmi. Ṣé o mọ nọ́mbà mi àbí? I'm sure you know my number very well. Ọjọ́ tó bá pe nọ́mbà mi. Ọjọ́ tó bá bùkún tó bá pe nọ́mbà mi. Ah! Á jẹ́ pé o fẹ́ kú kò òjijì nìyẹn.
No, babes, don't do that.
Now, tó bá wá mú ẹsẹ̀ méjèèjì, tó bá yìn lọ sọ́dọ̀ dádì mi, tó ló ń tojọ́ kọjá àbọ̀ ló ń sọ̀rọ̀ dáadáa, á jẹ́ pé àwọn tó ní ẹ fẹ́ ọmọ ìfojú sunkún ẹ̀.
Farabalẹ̀ Chill now, babes, ó dẹ̀ wá.
Wọ́n ní jẹ́ ìfọ́kà.
Jẹ́ ká sọ kínní yìí now.
Ká sọnù ká má bàa sọnù mà ní.
Esther, sori pé ẹgbẹ̀rún Samuel ẹ kò lè Samuel lọ́wọ́. Ah, káìpọ̀ rántí pé mo ti tẹ̀lé wá sábúlé yìí rí ni, ó dá mi lójú kò ní sáwá bíbá. Esther, ìwọ mú ọmọ fẹ́ bà ti tèmi jẹ́ nítorí pé ò fẹ́ follow agreement tó jọ wà láàárín wa, òun ló ṣe fi oyún yìí sílẹ̀ ju sáwá bíbá yìí.
Kò rí bẹ́ẹ̀, Lẹ́yẹ.
Báwo ló ṣe rí?
Owó ọjọ́ sí tó fún mi ìgbà tí mo lọ bank tí mo fẹ́ lọ gbà, mo gbowó yẹn tọ́nu bank, mo bọ́ síta, báwọn lè ṣe gbowó lọ́wọ́ mi nìyẹn. Mi ì délé padà wá bẹ́ẹ̀ mọ́, nítorí ẹ̀ ni mo ṣe dèrò.
À ń sọ ó lè gba owó lọ́wọ́ ẹ, ó túmọ̀ sí pé kò má lu ọpọlọ ẹ láti wá solution sóyún burúkú tó wà nù ẹ yìí.
Mo try láti ṣe nǹkan bọ̀, wọ́n ló wà dangerous.
Gbẹ́nu ọ̀sìn sọ́hún jáde, wọ́n ló wà dangerous. Nítorí pé ó dangerous yẹn ló wá wá Rẹ̀mí kàn ni wọ́n á sọ fún Rẹ̀mí pé ìwọ nìyàwó mi, èmi fún wọn lóyún, ìwọ wà lábúlé, right?
Rẹ̀mí, mi mẹ́ni tó ń jẹ́ Rẹ̀mí o.
Ó ti yàwó ẹ̀ fún lọ́tọ̀ pa yẹn.
Mi mẹ́ni tó ń jẹ́ bí láti wá tí mo kíní ti ṣẹlẹ̀ ìlú wa ni mo wà.
Ó tún parọ́. Oh, so Rẹ̀mí sùn, ó dẹ̀ mọ̀ ọmọ lálàá, ó rí ẹ pé mo fún ẹ lóyún sí ìgbà yàbí.
Mi ì lè ṣe jàǹbá fún ẹ láyé.
Ok, àìsàn mọ̀ pé ò lè ṣe jàǹbá fún ẹ, èmi náà ò lè ṣe jàǹbá fún ẹ.
Fún ẹ náà lẹ́yẹ̀.
Kò sí wàhálà, èmi náà ò lè ṣèkà fún ẹ, mo mọ̀.
Sister Rebecca, kí ló dé tẹ dájókòó tẹ́yìn nìkan wá ń darí rìn?
Mo kàn rántí uncle tá a pàdé ní canteen yẹn ni.
Ah, uncle tá a pàdé ní canteen. Why? Kí ló dé?
Mo kàn rántí bọ́n ṣe bá wa sọ̀rọ̀, bọ́n ṣe bá wa ṣeré, bọ́n ṣe relate pọ̀ mọ́ wa.
Oh, but Sister Rebecca, báwo ni ẹ̀yin odidi sister ṣe máa admire ọkùnrin? Ó dà náà.
Point of correction, mi ò admire ọkùnrin. Mo kàn rántí ẹ̀ ní, àbí kí ló wrong nínú pé mo rántí ọkùnrin?
Oh, nǹkan tó wrong ó pọ̀ nbẹ̀.
Ó pọ̀, ó pọ̀.
Sister ni yín náà, kò yẹ kí n máa admire ọkùnrin.
Ẹ má ní dirty mind o, mi ò ní anything ṣe pẹ̀lú uncle yẹn. Mo kàn rántí wọn ni.
Ó better, ó better bẹ́ẹ̀.
Anyway, ẹ kí mo fi yín sílẹ̀.
Jẹ́ lọ ṣe nǹkan tí a ní ṣe. Sister Rebecca, mo ní miss call yín lórí fóònù mi, fẹ́ ṣe kò sí.
Ìmú flash yín kí n lè bá yín sọ̀rọ̀. Sister Tobi, ẹ mọ̀ pé tí bá ń parọ́ fún everybody, ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín torí mi àti yín lájọjọ́ rẹ̀. Concerning uncle tá a pàdé ní canteen yẹn, I think I'm in love with him.
Sister Rebecca, love. Sister, fall in love. Níbo lẹ ti gbọ́rọ̀ ẹ̀ rí? Ah, have you forgotten the vow we took?
Of course I remember the vow, but we cannot cheat on nature. Kì í ṣe pé mo fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ọkùnrin yẹn o. Mo kàn ní kí n sọ mind mi fún yín.
Ah, Sister Rebecca, ẹ cheat on nature. Ah, ẹ cheat on nature. Bẹ́ẹ̀ ṣe sọ́ọ̀sì pé ní kọ̀kọ́ bá òun kó yẹn ṣe, ó máa dá bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé tí ń rò tẹ́lẹ̀, èmi máa advice yín kẹ́ ẹ wipe ẹ off kúrò ní ọkàn yín. Ẹ understand? Tó bá dẹ̀ jẹ́ pé tí ń wo pé bí ẹ fẹ́ gbé ìgbésẹ̀ lé lórí, ẹ má ṣe o. Sister Rebecca, don't forget the vow we took. Ṣó ti yé yín báyìí, Sister Rebecca?
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ ṣé.
Ṣé mọ̀ pé tí èṣù bá fẹ́ penetrate wọnú ayé èèyàn, bó ṣe máa wá díẹ̀ díẹ̀ lélẹ́yìí o. Ẹ má gba èṣù láyé o. Gbọ́, Ọlọ́run fún mi ṣe o.
Àmín, àmín, ẹ ṣé gan-an, mo ti gbọ́.
Ọ̀dà. Love. Love.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ̀yin ni mò ń dúró dè.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Láti bọ̀.
Bóyá ẹ ti gbàgbé, àwa lẹ pàdé ní bíbá ilẹ̀ níjọ́ mẹ́ta yìí.
Yeah, mo rántí. Rántí.
Mo fẹ́ rí yín. Ẹ jókòó.
Okay.
Ẹ má bínú pé mo gba táìmù yín. Nǹkan tí mo fẹ́ rí yín fún òlè, ó kọ́ wù mí kí n mọ̀ yín.
Kẹ́ ẹ mọ̀ mí?
Bẹ́ẹ̀ni.
Níwọ̀n bíi ti báwo kò yé mi ni.
Ó wù mí kí mi àti yín jọjọ́ rẹ̀.
Ẹ má bínú o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, mo nígbàgbọ́ wípé level tèmi wà nínú life àti level tẹ̀yin wà nínú life ó jìnnà síra wọn gan. Kò súnmọ́ra wọn rárá. Ah, sister lẹ́yìn.
Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀, kò sí nǹkan tó bá rí ní tèmi àti ìbàjẹ́ ọjọ́ rẹ̀.
Ẹ́ kájọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí lorúkọ yín?
Ah, Sister Rebecca.
Sister Rebecca. Ẹ fẹ́ jọ̀rẹ́ mi. Ah.
Ṣé mo lè gba nọ́mbà yín?
Ẹ́ Sister Rebecca. Ẹ fẹ́ jọ̀rẹ́ mi. Ah. Ah. Ok, màá fún yín. Mo lè máa fún yín nọ́mbà.
Ibi tí Sister Rebecca máa ń rí lọ, ó ní kò yé mi o. Tó bá ti fi lè rọwọ́ ṣe, tó bá ti bọ́ta kó lẹ́nu géètì yìí báyìí, ọ máa lọ lọ lọ, wọn ò ní fẹ́ dé mọ́.
Ó ga ọkọ̀ yé mi náà gan sef. And the funniest part of it, tí wọ́n bá dé, wọn ò lè sọ bí pàtó kan táwọn lọ. Ṣé màá ti wí tí ẹ̀ mother superior ti rán wọn ṣẹ́ ni? Wọ́n ti lò di 2 hours, wọn ò dẹ̀ ti dé.
Tipẹ́tipẹ́.
Ah, ó ga o, mi lè wáyàn o. Mi lè máa wáyàn kiri o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ṣé kìí ṣe pé mother superior ti béèrè mi?
Mo Sister Rebecca, ibo lè lọ látẹ̀ nǹkan? Ṣèbó nípò ní kẹrẹ àkọ́ ní junction yẹn lórí di 2 hours. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà.
Sister Joy, junction lẹ́fẹ̀ẹ́ pè báyẹn. Anyway, ẹ mọ̀ pé rò máa ń pọ̀ níbi tán rán mi lọ. Tí mi bá dẹ̀ farabalẹ̀, mi ní rí nǹkan tán rán mi bọ̀rọ̀.
Ṣé ẹni tí wàá tètè táìmù yín báyìí tí rí nǹkan tọrọ yín?
Kò tí ì rí.
Olúwa ṣeun.
Ẹ o, ibi tí mo fi dúró sí yẹn gan-an, mo tún fi ń pẹ́ sí mi. Ẹ jẹ́ kí mi wọlé lọ kí n lọ jíṣẹ́ fún mother superior.
Ẹ jẹ̀bi, ẹ bá má dùn mọ́. Wọ́n ti lọ látàárọ̀ látàárọ̀. Ah ah ah, ó lágbára.
Ẹ wo ìfẹ́ ìjìnlẹ̀ láyé mi. Ìfẹ́ ìjìnlẹ̀ ìgbà kan rèé. Ìjọ wọ́n kúndí rádaràdà. Ìfẹ́ tó lè kú fún ni o. Kí ló fà tó fi dà báyìí ó máa ga o.
Pẹ̀lẹ́, my dear. Bílẹ̀ ẹ ṣe ròyìn ẹ gan-an ni mo bá ẹ. Ṣàlàáfíà ni?
Ẹ dúpẹ́ máa.
Mọ́mí àti dáàdì ẹ̀ ń kọ́?
Mummy àti daddy mi ti kú.
Ìyá, wọ́n máa ṣe o. Pẹ̀lẹ́. Ọlọ́run á foríjì àṣìṣe wọn. Àmọ́ mo kàn fẹ́ sọ ọkàn fún Rebecca. Sórí ìyá kú, bàbá náà ò sí ni o. Tó o bá ti ń rí èmi àti bàbá lẹ́yẹ, ìyá kú, bàbá náà dẹ̀ wà láàyè o. Ṣé nǹkan tí mo sọ ti yẹ? Má má bínú pé ò bá dáàdì ẹ̀ lé this time around tó bá sáré travel ni. But mo promise ẹ pé when next tó bá fi máa wá, wàá bá wọn. Ṣùgbọ́n ẹ̀yin aráyè jókòó sọ̀rọ̀ ní tùbínùbí, àyànnàná gbogbo ọ̀rọ̀, àádẹ́fẹ́nu ọ̀rọ̀ jóná. Kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé? Ìgbà wo la fẹ́ ṣe gbogbo ètò sí? So.
Mọ́mí ẹ̀ tẹ̀ bá mi dúpẹ́ pé mo mú ojú lọ sọ́jà, mo ra nǹkan tó dáa, ọmọ tó dáa tó wá láti lè rè.
Ah, òótọ́ bẹ́ẹ̀ kó wà mójú lọ sọ́jà náà. Ta ló fẹ́ fi ti ẹ̀jọ́ ilé ló bá?
Oh yes.
Thank you, ma. Ẹ ṣé gan ni, ma.
Rebecca, kí ni kí wọ́n fà ẹ́?
Ah, mummy, ẹ má worry, mo ti wà okay.
Kí ló dé, ṣé òun ti jú ni?
Ah, mi ti jù. Tí n bá fẹ́ jẹ ní ti máa sọ fún yín. Kò ná mi ní nǹkan kan láti wọ kitchen lọ kí n lọ prepare fúnra mi. Ẹ má worry.
Okay. Mo fi ìrìn àjò ẹ̀yin méjèèjì, mo fi lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Ọlọ́run á máa bá yín gbé. Ẹ jọ sanra yín lágbára Ọlọ́run. Ilé mi á gbà ẹ́, ọ̀dẹ̀dẹ̀ mi á tú ẹ lára. Wàá bí sùn, wàá bí wàhálẹ̀ fún mi. Láṣẹ Òdùmarè. Èṣù ẹni bí ọ̀tá kò ní kó sáàárín yín. Àgbà lóṣù wá rí ilé mi á gbà ẹ́. Ọ̀dẹ̀dẹ̀ mi á máa sàn ẹ́ o.
Bọ̀rẹ́, nǹkan tó ṣe yẹn risky gan o. Ìjọ mélòó lẹ bẹ̀rẹ̀ rí friendship yín gan? Bí i 3 months. Ó tún lọ sọ fún kó love ẹ̀ gan.
Pàdé mi, bọ́lọ́run ṣe ṣògo fún mi nìyẹn o. Ọlọ́run sórí ó ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí friendship, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo wò pé kí n bá sister ṣọ̀rẹ́. Irú ọ̀rẹ́ wo mo fẹ́ máa bá sister ṣe? Ọmọ yìí má máa fà mí wọ Jésù, ìgboro lèmi. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo kò wá observe pé látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní bá ṣọ̀rẹ́ yẹn, nǹkan mi bẹ̀rẹ̀ sí ní lọ sókè.
Progress bẹ̀rẹ̀ sí ní dèmi ní, ah, àdùnbárìn lélẹ́yìí, the best thing ni kí n nà sí pé mo fẹ́ fẹ́. Wọn á wò pé, ah, sista, báwo ló ṣe fẹ́ máa, but nǹkan tó fún mi gbà ẹ̀ ní pé tèmi àti ẹ̀ bá ń sọ̀rọ̀, you understand, tó bá dì mí mú báyìí, á ti wà kárí ìdèwé ńgbà míì, á fọwọ́ pa mí lọ́wọ́, tó bá sọ jíyá sáyé mọ́wọ́ ẹ̀ kó mo wò pé ọmọ yìí gan love me. Do you understand? Bí mo ṣe jù sí nìyẹn. Behold, ọmọ sọ fún mi pé òun máa fẹ́ mi ni o. Ọlọ́run.
Sister stop tó wá ṣe nǹkan.
Ọmọ mo gbé sista kúrò lára ẹ̀. Gbà bẹ́ẹ̀, bọ́lọ́run ṣe máa ń ṣògo fún wa nìyẹn. Àwọn tá a ti bàgbóró jẹ́, tá a ti bà everywhere jẹ́, bọ́lọ́run ṣe máa ń gbé fún wa nìyẹn. Wò ó bá ń bẹ̀ tẹ̀. Tí n bá fẹ́ ọmọ ìwọlé tán, wà ní pé virgin ni màá bá. Sista ni. Nǹkan tí mo kàn ṣe ni pé láti bí 3 months nísìnyí tá a ti ń bára wa fà, tá ń bára wa fà, mi ẹ̀ bá fi nà rí pé bóyá kọ́ ẹ̀ kàṣí kan lẹ́yìn pé kakọ̀ hug apeg ọmọ àwọn èmi náà ń play bí innocent boy, mo ń bá lọ bó ṣe ń lọ, mo ń bá lọ bó ṣe ń lọ, kó máa pé èmi gan ẹkùn. Ah, tí bá tiẹ̀ ro ti nǹkan tó lórí burúkú Regina yẹn ṣe fún mi, ọmọ yẹn, ah, ọmọ yẹn ó ti gbàgbé ni. Chief méjì mo ká mọ́dọ̀ ẹ̀, àfàìmọ̀ kọ́mọ yẹn má ti fún mi láìsàn, màá lọ yọ ṣe test ni o, kí má lọ kórí tí tèmi bá ọmọ sista o, àbí Rebecca ọmọ dáadáa ni, you understand sin ó kọ̀ yẹ pé re tó bẹ̀rẹ̀ orúkọ yẹn, Rebecca Regina, lórí burúkú lọmọ Regina yẹn.
Bọ̀ ká má parọ́, onílọ̀k onílọ̀k.
Àmọ́ ni o.
Mo ti bàbí jẹ́ tó o tún rí wọ́n gangan ló pè ní náà, o ti kúrò ní gbogbo náà, o ti di.
Just like that. Bí o ṣe wà ní ẹ̀fà jì mí, mo ní lọ ọmọ yẹn, mo mọ̀ kọ́ lọ́ọ̀ nífẹ̀ẹ́ mi yàtọ̀.
Gbẹ̀ngà, kí ló ń ṣẹlẹ̀ nínú ọjọ́ mẹ́ta yìí? Ọmọ iṣẹ́ ọkọ̀ bọ́ sí mọ́bìlì tẹ́lẹ̀, wetin dey happen? As in, kí nìkan tó ń ṣẹlẹ̀ gbọ̀ngàn náà?
So ìwọ náà rí bẹ́ẹ̀, ọmọ èmi náà ti ń rò láti last week, ó dà pé iṣẹ́ ìtutù yàtọ̀ ń gbòòrò. In fact, àwọn client tó dẹ̀ ń fún mi bí $500 every week, àwọn kan tó sọ àwọn dájá fọ̀, ọmọ wọn ti yàtọ̀ ní ṣá. Àwọn tó pé a máa ń ṣe fàkíà, tá máa ń jáyé pa, táwọn ọmọ ilẹ̀ kan máa ń fọ́ òye pé tí bá kàn ti gbọ́ club àìmí máa ń yàtọ̀ ni tómi fẹ́ káwọn yẹn já sí pé ó ti tán lára dáàdì wọn. Ọmọ, ó sú mi o.
Gbẹ̀ngà, Bọ̀dé, tẹ́mi bá máa fi ọgbọ́n obìnrin tèmi gbé, ó dàbí pọ́rọ̀ tó wà lẹ́yìn kò ń ṣọ̀rọ̀ ojú lásán mọ́ ọ́n. Bóyá ká wá nǹkan ṣe sí ni o.
So baby, kí ló wá fi pé a lè ṣe?
Èmi ò bá suggest pé bóyá ká lọ bá àwọn èèyàn tó máa ń pọwọ́ dà yẹn. Wọ́n lè bá wa wá nǹkan ṣe sí náà.
Gbẹ̀ngà, sórí òótọ́ ọ̀rọ̀ ni tí bèbí sọ o, mo support ọ̀rọ̀ tó sọ. Sórí kan tó try láti sọ fún wa ní wípé ká try láti involve plus sí yahoo tá à ń ṣe.
Ẹ
Ó ń try láti sọ pé ká involve plus.
Yahoo plus.
Ọ̀rọ̀ yahoo ń ṣọ̀rọ̀ ojú lásán mọ́, ó ti yí ẹ. Ọmọ, I don tire, man, I don tire, I swear.
Ẹ̀yin guys bad gan o. Ọmọdé wáyé pé solution nìyẹn náà. Ọmọ ṣòro mi tó ń wò yìí, iṣẹ́ ò bá mi lára mu rárá, gbàgbé o. Tó wáyé pé yahoo plus yẹn náà nìkan tó máa work tó jẹ́ solution. Ọmọ, mo ò sá mẹ́rin. Ìyá ti sú mi mẹ́rin.
Ó ti ẹ̀sùn mi ẹbí ẹ̀kọ́ dry.
Mo ti lé check pa mi báyìí. Ó kàn ń cash ni.
Èmi ni ẹ, èmi mò ń sọ̀rọ̀. Ọmọ mi. Ẹ kí ló ṣe é? Ẹ bá mi gbé fóònù fún un, kí ló ṣe é? Accident. Níbo ló tún ọmọ ló lọ? Ah, ẹ ti ẹ̀jẹ̀ kí wọ́n jẹ́ kí wọ́n gbé wọn lọ gbé fóònù fún sẹ́ẹ̀. Ẹ ti kò lè sọ̀rọ̀. Ah, mo dárò. Ah, hospital wọ́n bọ́ wọ́n bọ́ lẹ́gbẹ̀ẹ́ lọ. Ọkẹ́ mo bọ̀ mo bọ̀. Mo bọ̀ sí, mo bọ̀ sí.
Mummy, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi o. Ọkọ ẹni ẹnìkan ló fóònù ẹ pè mí sí. Wọ́n bẹ̀rẹ̀ pé ṣé màmá ẹ̀ ló sọ̀rọ̀, mo níyẹn. Wọ́n ló l'accident.
Ó dáràn, ọkọ mi accident.
Ọkọ mi. Kí ni mo fẹ́ mú? Ó yẹ kó ṣú ìdá lọ.
Ẹ̀yin guys, kí lè wò sí ọ̀rọ̀ tó wà lẹ̀ tí bá ń pé kò sún mi wọ́n ni mo pa. Mo ti rò ó títí títí tí mo rí o mọ́. Nísìn bàbá ní pé ká lọ mú virgin wá, kò ní pé ká tún mú wá nìkan, ká wá bá ní àjọṣepọ̀, ká wá fi hanky ká fi nu ẹ̀jẹ̀ tó wà lójú ara ẹ̀. Sọ fún mi láàrin mi àti ẹ̀, ibo la ti fẹ́ rí virgin pẹ̀lú kọta yé dancing?
Ẹ wò, ṣe rí condition tí bàbá yẹn gbé wá yẹn, to me, Ó ti pọ̀ jù o. Ní time yìí, báwo la ṣe fẹ́ get virgin? Condition yìí ti le jù. Tí baby, I know you are a very good master plan. Ṣòrí, ṣé o ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n jẹ́ virgin tá a lè lò fún ritual tá a fẹ́ ṣe?
Ah ah. Ìwọ gan fún ni. Ṣé mi jọ́ ọmọ kejì tù ni? Èmi àwọn ọ̀rẹ́ mi virgin. Àwọn tèmi ti gbangba gbangba láyé ti pẹ́, ibo ló fẹ́ rí virgin?
Ah, baby, dúró dúró dúró. Má lọ sọ fún mi pé gbogbo àwọn ọ̀rẹ́ tó ń wá wá sí bíbá ìtẹ́jọ́ ń kó àyín jáde. Má sọ fún mi pé gbogbo yín lẹ ti làdẹ́yìn o.
Mo ò rí ìdúró àwọn ọ̀rẹ́ tèmi látòkè délẹ̀, níbo ló ti fẹ́ rí àwọn bíi sista Kelechi?
Ah God.
Kò sí nǹkan tó jọ àwọn ọ̀rẹ́ tèmi kẹ̀ láíláí, gbogbo wọn ì lè rí o. Èmi ti ń ro nǹkan kan, gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yẹn, èmi ti ronú jìnnà gan-an. Ah, èmi wò ó pé bóyá ká lọ wá àwọn bíi àwọn Catholic sister yẹn, àwọn Mary, gbogbo àwọn sister yẹn, àbí kí ló feel? Ó dá mi lójú virgin máa wà ń bẹ́ ṣáá ni, àwọn yẹn ò mọ̀ kankan.
Wàláì, òótọ́ ni kẹ́yìn sọ. Ṣé gbogbo àwọn girls yẹn pátápátá, ìwọ náà wọn ta máa ń tòsí wọn gba virgin gbogbo wọn ọmọkùnrin. Àwọn ilé ìwé bí ẹ̀ṣẹ̀ ni nìyẹn. Ọmọ o try, o try, báwo la ṣe máa get ẹ̀ ń sìn?
Tí baby, mo ti mọ ẹ̀kọ́ ń ṣe ni, mo dẹ̀ trust ẹ̀ gan. Sórí nípa àwọn Catholic tó ń sọ yìí, I know it's really gonna be difficult, but pẹ̀lú rẹ̀yàn tó jẹ́, mo mọ̀ pé wàá lè ṣe. Ó máa wà very very possible. Sórí iṣẹ́ yìí, ìwọ náà ni wàá bá wa ṣe, ó ti yẹ. Then wàá wá ọgbọ́n, wàá wá trick tí wàá fi mú wọn, ó ti yẹ. Tá a lè fi achieve kan tí à ń lè. Just dúró lọ.
Ó jẹ́ kó trust àṣebí mi ni.
I trust you. I trust you.
Máa ṣe ogun yẹn, má wọrí.
Wàá ṣe, mo trust ẹ.
Ìtí àtàwọn èyí tó wù kí sẹ́ẹ̀tì kan ní máa tún mú.
Ó yá, ẹ fà Ọmọ inú mi bàjẹ́ látàárọ̀.
Àwọn tí ọmọ kọ̀ọ̀kan àwọn ọmọ sísá Kelechi yẹn.
Nǹkan tí mi gbọ́ ẹ̀ lásán, mo ní láti mú ẹni sí. Inú mi dùn mẹ́.
Doctor, ṣé bí nǹkan tẹ́ sọ fún mi ní pé lẹ́yìn ò fi gbogbo ara farapa much nínú accident, ẹni shock nìkan náà ló ní, kí ni nǹkan tó tún wá fa problem báyìí?
Mọ́mí, lóòótọ́ ni pé ọmọ yóò farapa, shock lásán ló ní bá ṣe sọ. Ṣùgbọ́n ọ̀ǹgbà tá a bẹ̀rẹ̀ sí ń rí àwọn symptoms kan, òun ló jẹ́ ká carry out àwọn test kan ní orí ọmọ yín. And gbà tá a dẹ̀ ṣe test yẹn mà, a discover pé ìkan nínú kidney ọmọ yín ó ti damage completely. And the other one tí kò bá tún rely lé lórí kò really lágbára dáadáa. So like right now we have to act very very fast to get it replaced.
Kí ló ń damage, doctor? Kí ló ń damage? Kí ló weak?
Kidney.
Ẹ ah ah ah, doctor, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má gbé ẹ wá.
Ẹ wò mọ́ mi, ẹ ní sùúrù nù. Ẹ doctor, at this junction, life lẹ́yìn gangan ló wà important. Owó kì í ṣe problem rárá. Donor, ẹ jẹ́ tó jẹ́ láàyè iṣẹ́ yín ni now, ẹ get donor, I will just pay them and stuff like that.
Ṣé rí, donor kò ń ṣe nǹkan tí èèyàn kan lè sáré get ibẹ̀ yẹn. Àti get ẹni tó lè donate kidney fún yàn, iṣẹ́ ńlá ni. Mọ́mì náà ó yẹ kẹ́ mọ̀.
Ẹ wo, ẹ wo doctor, ẹ wo, ṣé ní kẹ́ má làǹgbèjì náà. Èmi nìyí, ọ̀rẹ́ ẹ nìyí, kòríkòsùn jọ ni wọ́n. Èyíkéyìí tó bá ti fi tì náà méjèèjì, ẹ wá kó wa lọ test wa kéde ẹ̀yọ̀ kan nú ẹ. Ẹ ohun tó ṣàṣekúrò ní pé kẹ́ bá mi save ọmọ mi. Ẹ ṣàánú mi.
Ẹ bí mọ́mì ṣe sọ yẹn, ẹ jẹ́ kí ẹ test mọ́mì wò, kí mọ́mì kẹ́ test wọn.
Ah, ok, wo ò fẹ́ ṣe. Kò sí problem.
No, kì í ṣe pé mi ò lè ṣe, but mo kàn wá pé mọ́mì yìí tún wà in better position, mọ̀ ní blood relations, ẹ mọ irú àwọn stuff.
Oh, no problem, mo understand. Ẹ wo, èmi ni mo bí nǹkan, doctor, ó yá, ẹjọ́ torí Ọlọ́run.
Ok, kò sí wàhálà. Tẹ́ bá ti ready. Kò sí wàhálà, kò sí wàhálà.
Mummy, èmi ò bá ní bóyá kí n donate kan lára kidney mi fún tó bá lè match.
Dókítà, ẹ má dá lóhùn o, ẹ wo, ọmọ ọlọ́mọ ni o. Kí ni nǹkan tí mo fẹ́ sọ fáwọn ẹbí ẹ? Ẹ wo, ẹ má jò pé ẹ jọ ẹ wá lọ.
Mummy, ṣé bọ́kọ mi ní lẹ́yẹ? Nǹkan tó bá ti bá lẹ́yẹ ó ti bí mi náà nìyẹn. Ẹ jẹ́ kí n donate fún un.
Oh no, mọ́mì, tó bá ti jẹ́ pé willingly ni, wọ́n lè donate. Ká ṣáà ti save ọmọ yín gangan ló wà much important.
Mo fẹ́ donate fún lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò mọ́mì, ẹ doctor, ẹ jẹ́ ká ṣe nǹkan tó sọ yẹn. Tó yẹ ti fílẹ̀, ẹ jẹ́ kí iṣẹ́ bẹ̀rẹ̀ straight.
Ó ṣe, ó ṣe, ó ṣe, èmi ká ó ṣe ojú òní tí ẹ̀mí.
Congratulations. Congratulations, ma. So, a máa ní láti lọ sí.
Àmàrò fáyọ̀ bí ó bá ṣọpẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Honestly, mi ò tiẹ̀ mọ bí tí n bá ti bẹ̀rẹ̀ báyìí. But all the same, Rebecca, ẹnu wa ò gbọ́ pé bẹ́ẹ̀ lè tẹ wa ò gbà yìí. Èyí tí mo mọ̀ ni wípé Ọlọ́run á bọ̀, á bá mi dúpẹ́ fún ẹ. Á tún bá mi dúpẹ́ fún ẹ ju bí mo ṣe rò lọ. Mo wá ń ṣe ìlérí fún ẹ báyìí pé kó rí fún mi bí èrò ọkàn mi sí ẹ. Èmi ò mọ̀ pé onínúure aláàánú tó yìí kù lórílẹ̀‐èdè aláyè báyìí.
Ó beat me hands down.
Tí ò bá wá sí tìyẹ́ ń kọ́ kí n fẹ́ ṣe. Ọmọ kan ṣoṣo tàbí ó dẹ̀ donate kidney fún. Àbí àbí mo ń lálàá ní ọwọ́?
Hey, o ṣé o. Alákọ̀ o.
Oh my God.
Ó ṣe ojú òní tí ẹ Rebecca. Ó beat me hands down. Honestly, ó ṣe ojú òní tí ẹ o. Á dáa fún ẹ. À ní rí dààmú lórí ìwọ náà. Tó bá jẹ́ pé o ti bẹ̀rù ìwọ ọmọ bíbí ni, mi bá sọ pé torí pé ìwọ náà ti lẹ́ experience, òun ló ṣe mọ̀ wípé bí ọmọ ṣe ń rí lára ìyá. Ah, o ṣé o. Rebecca, o ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, o ṣé o. O ṣé, my dear, thank you so much.
Lẹ́ẹ̀kan sí i, mo wá ń fi dá ẹ lójú, o kì í ṣe ìyàwó ọmọ mi látẹ̀ni lọ. Ìwọ náà ti di ọmọ mi. O ti di ara wa, o ti di family wa nínú ilé yìí. Bí òun ṣe jẹ́ àkọ́bí, mo fi wọ́ ṣe second born. Ó túmọ̀ sí pé whatever tó bá need àbí tó rò, má hesitate láti béèrè. Àbí ṣe mo right?
Yeah.
Mo wà lójú ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Máa béèrè lọ́wọ́ wa rírẹ̀ bí ọmọ bíbí inú wa. O ti gbọ́, my dear, o ti gbọ́. Ọlọ́run á dúpẹ́ fún ẹ ṣá. Mo dúpẹ́ gan o, mo dúpẹ́. Thank you so much.
Bẹ́ẹ̀ ni, daddy, máa dáwọ́ yín padà fún yín. Mo mọ̀ pé owó tẹ̀yin náà fi ń ṣe business ni. Bó ṣe business tí mò ń sọ yìí, honestly, gbogbo nǹkan tí mo ní pátápátá ni mo ti kó sórí ẹ̀. Kò dẹ̀ tí ì sí difference kankan rárá. Ó yẹ kẹ́ trust ọmọ yín náà. Mi ò kì í ṣàpà, máa manage ẹ dáadáa. I promise you. Thank you, daddy. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Máa dá padà, ẹ má worry, trust me. All right, sir. Okay. All right. Okay, that was, sir. Yes.
Oúnjẹ ti jiná.
Yeah, ibo ni Rebecca lọ láti ìgbà tí mo ti dé láti ọ́fíìsì mi rí?
Èmi náà ti rí wọn, bọ̀ǹgbà tí mo rí wọn tó ń jáde láàárọ̀ very early, ó sọ pé àwọn fẹ́ lọ rí yàn. No, wọ́n sọ fún mi, sorry.
You are very stupid. Rí o pè rárá. O ò tiẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ. Orí ata a wọ́n ti dé a wọ́n sọ. Orí òpè ni o mọ nǹkan tó ń sọ ni. Kí ló ń ṣe ẹ́? Orí ẹ̀ gbálẹ̀ ni.
Wọ́n sọ fún mi, mo ṣe rántí ní tàná mò ń sọ.
Kó tó ṣe irun sórí bíi wèrè. Ṣé irun tó fi dáná fún mi náà lélẹ̀?
No, style ni.
Ó tún sọ fún mi pé style tó ń ṣe lábúlé yín àbí? Má dáná fún mi báyìí mọ́. Okay?
All right, sir.
Wọ́n yà máa ní kọ́kọ́ gospel misconduct fún gospel misconduct fún. Rebecca, ó tún ti mu ọtí. Kí ló tó ń ṣe báyìí fún rẹ náà?
Bàbá ìfọ̀nìṣà. Ọlẹ́mi ìlọ mọtí.
Goodness. Ọtí tó ń mu yìí ò dáa fún ẹ náà, kò dáa fún health ẹ. Má bọ̀, come on now.
Ọkọ mi.
Mi ò understand nǹkan tó ṣe ń ṣe báyìí o. Ó help mi pẹ̀lú bó ṣe ń ṣe yìí o. Mi ò like gbogbo bó ṣe mu tí káàkiri yìí náà. Ọkùnrin kan gbọ́dọ̀ máa mutí bó ṣe ń mu yìí.
Ṣé starch wà nínú fíríjì yẹn tí mo lè mu?
Trọ́fì ló kún bẹ́ẹ̀. Má bọ̀ jáde. Má bọ̀, I don't understand you.
Ẹ wo ìfẹ́ ìjìnlẹ̀ láyé mi. Ìfẹ́ ìjìnlẹ̀ ìgbà kan rèé.
Sister Tóbi, ẹ wò, ẹ ṣáà bá wa manage ọ̀dọ̀ wa yìí, ṣẹ gbọ́, àyẹ̀gbọ́n mi ní pẹ́ dé.
Orí mi rà ṣàdúrà fún mi, mo wà òkè.
Ṣé wàá pa? Èyí bẹ̀rẹ̀. Tí baby.
Ẹ wò, Sister Tóbi, àwọn ẹ̀gbọ́n mi méjèèjì yẹn, Bẹ́ẹ̀ ṣé wò wọ́n yìí, wọ́n nice gan-an ni o. Ẹ wò, Sister Tóbi lórúkọ wọn. Ah, wọ́n nice gan. Wọ́n nice gan.
Orí mi ìyàwó pẹ̀lú
Ẹ wò, Sister Tóbi. Ẹ fi free pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi, ṣẹ̀gbọ́n mi ń bọ̀, mi fẹ́ mú nǹkan tà mí bọ̀.
Ẹ jòkó náà.
Holy Mary, Holy Mary.
Sister Tóbi, ẹ wo bíbá ẹ. Ṣe mọ̀ pójú lọ́rọ̀ wa? Kí tí bèbí tó dìde kúrò bíbá ẹ, ṣe mọ̀ pé ó sọ fún yín pé àwọn ẹ̀gbọ́n òun nice gan. Ṣé rí bá ṣe wà yìí, Mr Nice Guy ni wá. Tẹ bá cooperate pẹ̀lú wa, ẹ níṣòro.
Ní àfikún, ṣẹ́rí níbí báyìí, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà lẹ wá gbà.
Holy Mary.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ sá?
Ẹ wo bí.
Yes sir.
Ẹ fẹ́ mọ̀ kó tó ń jẹ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Yes sir.
Ẹ bọ́ ṣọ yín.
Ẹ má jẹ́ bọ́ ẹjọ́ sá. Ẹ jọ̀ọ́ sá, ẹ má jẹ́ bọ́. Holy Mary! Holy Mary! Wọ́n dà wá níbọ̀.
Alpha. Alpha.
See baby, you really fall my hand for the first time.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ wa wo bíbá ṣé rí Holy Mary àbí whatever tó bá pe ilé eléyìí ṣe virgin o. Òní bìlì pé gbogbo bá yín sọ̀rọ̀ gan lẹ́kan pé kó wá a máa fún ní ọ̀gẹ̀dẹ̀, a máa fún ní ọ̀gẹ̀dẹ̀. Ọmọ ilé yẹn rìn sí nínú mẹ́rin. Ṣé gbàtà máa débẹ̀ ibẹ̀ ti bàjẹ́. Ọmọ èmi tó yẹ pé Afusa máa ń pa pé banana mi pé wọ́n heavy gan. Ẹni kan ó ń gbé mu níbẹ̀. Ọmọ mi ní parọ́ fún ẹ, kò tún dé sàlẹ̀. Àárín ló dé.
Ṣòro kò ń ṣe virgin lóòótọ́ o, torí pé ó ti gbà mí lẹ́gbọ̀n lèmi náà fi ṣe.
Ẹgbẹ́ Sister Tóbi ẹ̀ ṣe virgin.
Ṣe rí ẹbí mi kọ́ bó ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn pé kò kanlẹ̀, kò nílé kanlẹ̀. Iye ọmọ tó ti gbàgbẹ́ bọ́tà ń ṣe ẹranko kò ń ṣe méjì. A kì í kọ́ ọmọ fọlọ́mọ, wọ́n ti tó bí 7 ọdún mẹ́rin ti lọ, ó sì kú mẹ́ta ń bẹ̀. Ẹbí mi kọ́, ẹ wo Holy Mary mi ti ná gbòòrò. Ṣe rí Holy Mary gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi, kò rí tàtúgbẹ̀ yín náà ṣáà rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ti wá màṣírí mi báyìí o. Ẹ má ta ṣírí mi síta, ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Méje.
Bẹ́ẹ̀ni sá.
A jẹ́ pé ọjà ti tọ́nu gbà ẹ̀ pátápátá pátápátá.
Tipẹ́ tipẹ́ mákẹ́tì ti bàjẹ́.
Sórí Gbẹ̀ngà, àtìgbà tí bèbí ti wọlé mi fẹ́ yanu ni mo ti mọ bẹ́ẹ̀ kò ṣe fẹ́ jẹ ìwọ gbọ̀ngàn sórí mi rí máa wà bọ́sítì.
Èmi náà sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ bọ̀ wọn pé ìwákùwà la máa ń wá nǹkan tó bá sọnù. Ọlákọ̀tà wa ló yẹ kí n lọ síbẹ̀ ọmọ.
Ó ga o.
Ẹ̀mí mímọ́ ni.
Ó kàn jẹ́ wá ń yá ní ṣá.
Ẹ̀mí mímọ́ ni, ojú má bínú.
So o ti ná gbàrà, o ti ná gbòòrò, ó wá fi àdàgbà ètò, ó wá fi wọ̀ sílé orí mẹ́rin. Torí ìwọ gbogbo lẹ́wọ̀n pẹ̀lú bàbá ẹlẹ́ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ ayé àti ọ̀run ni ẹ. Ayé ìwọ gbogbo ẹ̀dẹ̀ ti bàjẹ́ ṣá.
Ẹbí mi kọ́.
Kọ́ni kọ́ni kọ́ gbogbo ìbọn
Reception mi sá. Reception mi ẹjọ́.
Ó kọ̀ bọ́ Black market.
Kí ni ìgbàgbé kankan? Ó ní ìlú ọ̀rẹ́ tó wáyé ló dáná. Ó ní ìwà
Ṣẹ́rí ọ̀gá, mo appreciate the fact pé ẹ rí mi gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ yín. Oh, because you never treated me like one. But ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó tóbi gan. And bí mi ṣe ń wò ó, ògbójú la máa fi gbé kúrò lọ́kàn o.
Ògbójú?
Bẹ́ẹ̀ ni, torí decision tó wà nílẹ̀ ǹsìn, ó le gan. And at times, hard decision òun ló máa ń jẹ́ ká rí solution sọ̀rọ̀ tó bá wà nílẹ̀. Ọ̀gá, bí mi ṣe ń wò ó, ẹ máa ní láti fẹ́ ìyàwó kejì ni o.
No, no, no. Never. I can never do that. Mo love Rebecca gan ni.
Ọ̀gá, nobody is disputing the fact wípé ẹ love ìyàwó yín. Àmọ́, but ṣẹ́rí, three reasons ni mo fẹ́ kẹ́ rí nsìn tẹ̀ ṣe ní láti fẹ́ ìyàwó kejì. Number one, you're not getting any younger. Àwọn parents yín náà rèé, kì í ṣe pọ́n kéré sí i. Wọ́n fẹ́ rí ọmọ ọmọ wọn látara yín. Ẹ̀yin náà fẹ́ rọ́mọ tiyín. Then point two, àwọn ọjọ́ tẹ́ bá fẹ́ lọ sílé, tẹ́ fẹ́ ease stress lára yín, ẹ rí bòmí tẹ́ fẹ́ lọ. She will cook for you. She will take very good care of you. And point three, gbogbo ojú àgàn táwọn èèyàn fi ń wò yín á lè kúrò, á lè hàn sáwọn èèyàn wípé you can actually impregnate a woman. So gbogbo reasons mẹ́ta yọ̀gá, mo fẹ́ kẹ́ hold ẹ̀.
But gbogbo nǹkan tó ń sọ yìí, mi ò lè parọ́ fún Rebecca. I mean, mo láti sọ fún kó mọ̀ láti lẹ̀, I think that's the best thing, even tí bá máa ṣe.
Kò sẹ́ni tó ní pé kẹ́ parọ́ fúyàwó yín, but ẹ ní ìdá ti sọ ọ́, torí nígbà tí àsìkò ọ̀rọ̀ bá tó, torí mi gbọ́ rí pé ẹ fẹ́ fẹ́ yàwó mi síta, ẹ kọ́kọ́ ń pè yàwó lé jókòó. It's not done that way. Tásìkò ọ̀rọ̀ bá tó, ọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ̀. And come to think of it, torí tìyàwó yín náà lẹ ṣe ṣe, torí àwọn Yorùbá máa ń sọ pé orí ọmọ òun ló ń pọ̀ ọmọ wáyé. So who knows, tíyàwó òta bá lóyún tán, á lè fún tilé ní àǹfààní, òun náà lè conceive.
Only point. Okay. But my problem mi. Sórí látìgbà tí mo ti fẹ́ Rebecca, mi ò kọnu sóbìnrin mi. Mi ò dẹ̀ fẹ́ kọnu sóbìnrin mi láyé mi. And the reason is best known to me.
Ẹ ọ̀gá, ẹ mọ nǹkan, ìyẹn ò le. Ẹ fi yẹn dá èmi. Kì í ṣe pé èmi náà good nírú nǹkan bẹ́ẹ̀ láti máa ṣe all the time, but ẹ fi yẹn dá mi. Torí pé mo tiẹ̀ ní lady kan lọ́wọ́ ń sìn. Ọmọ olówó ni o, ṣùgbọ́n kò really hàn lára ẹ̀ tààrà torí she lives a low key life. But èmi mọ bí mo ṣe máa bá a sọ̀rọ̀.
Okay. Let's start from somewhere. It's okay.
Ọkọ mi, kí ló tún ṣe ẹ́? Ẹ́ daddy ti kú, kò dé sí nǹkan tí anybody lè ṣe sí i. Ṣòrí yẹn, baby, tó bá jẹ́ wípé omi ojú ó lè jí òkú dìde ni, ó yẹ kí daddy ti jí. Má ronú mọ́ jọ, baby yẹn, it's okay, eh? Jọ.
It's okay, darling. Sure. It's okay. So how is my baby doing? Sean cake.
Oh yeah, he's kicking. Ó kàn jẹ́ kí ó miss Popsi here for like 2 weeks torí òkú grandpa.
Oh, I'm so sorry, my son.
Okay, baby. Ó ti accept ẹ. But kí ló máa jẹ?
Anything. Yeah. Kò jẹ́ kó jẹ́ pé nǹkan tó máa lè sáré ṣe. Because mo láti tètè padà sílé. Kí ìyá yìí máa máa wò pé ibo ni mo lọ látàárọ̀. Token now, ó yẹ kó understand.
Understand what? Lẹ́yẹ̀, understand what? Lẹ́yẹ̀, báwo ló ṣe ń ṣe mí báyìí náà? Ṣé mi kì í ṣe ìyàwó ẹ ni? Ẹ o kò fẹ́ mi síbí báyìí. Tó bá jẹ́ wípé o really love me truly, I know you won't leave me here. O kàn bí ebi ẹni wípé ọmọ nìkan ló need. O need èmi. You don't want me in your life. Torí pé ìyàwó ẹ ò lè bímọ, àbí?
See, baby, I love you. Yeah.
After all, you ló wà kú mi. And the baby misses you a lot.
I understand. Sweetie. Mo promise ẹ. Tó máa fi di next week, màá mú ẹ lọ rí mọ́mísí mi.
Are you sure?
Yeah, I'm sure.
Thank you so much, baby.
It's okay, baby. It's all right, darling.
Oh.
Trust me. Are you happy now?
Now I'm happy. And the baby is happy too. So tell me, what do you want to eat?
Anything.
Are you sure?
Yeah.
Anything, I'm coming.
Abẹ́rẹ́ rí ọkùnrin olójú kòkòrò ó tún gbé yọ kó ṣàmà fún wọn jẹ máa ní dákun ẹ̀yìn wò.
Ma, oúnjẹ ti jiná ma, ṣé kí n bá yín gbé wá síbí báyìí?
Má worry, ibi bá ti pa mí, màá wá jẹun.
Okay.
Làbákẹ́.
Ma.
Ṣé lẹ́yìn rí mi bíbá láàárọ̀ ikú tó lọ sọ́fíìsì?
Ẹ wọ́n rí bẹ́ẹ̀ sùn sílẹ̀ lẹ́yìn bíbá náà.
Ó dẹ̀ ráwọn bọ́tù.
Ẹ wọ́n rí tí mo kó sórí dining bẹ́ẹ̀ náà.
Ẹ páàkì.
Okay.
Rebecca. Agreement mi àti ẹ̀kọ́ ní gbogbo eléyìí náà. Kí ló tó ń ṣe báyìí fún mi? Ah. Anyway, mo fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tó bá wù kó ṣe, mo love ẹ and I'll continue to love you. Àdúrà mi ni pé kọ́lọ́n kó bá mi yí ẹ padà.
Ẹ wo ìfẹ́ ìjìnlẹ̀ láyé mi.
Rebecca.
Ìfẹ́ ìjìnlẹ̀ ìgbà kan rèé. Ìjọ wàrà kúrì rádaràdà.
Ọ̀gá,
Mo ti ń wojú yìí látàárọ̀ látìgbà tá a ti kúrò lọ́fíìsì. It looks to me that you are not happy. Kí ló ṣe yín?
Ọ̀rọ̀ Rebecca ni.
Ìyàwó yín?
Mi ní parọ́ fún mi, láti ìgbà tí mo ti ṣèyàwó pẹ̀lú Rebecca, mi ì ní dùnnú láti àárọ̀ dalẹ́ rí. I'm telling you, tí bá wà lọ́fíìsì, tó bá ti ń túmọ̀ time tí máa close báyìí, ìrònú máa ń bá mi ni pé ha, irú wàhálà wo mo tún lọlé lọ pò yìí? Rebecca fẹ́ pa mí, kò fi mí lọ́kàn balẹ̀ rárá.
I understand. Ṣé àbí ẹ kúkú máa lọ sọ́dọ̀ Tókẹ́? And thank God, weekend la wà yìí. Tó bá dẹ̀ dìrọ̀lẹ́ ọ̀la, ẹ máa padà sílé.
Èmi náà ti rò nǹkan tó sọ yẹn, but sincerely, mi tiẹ̀ fẹ́ kí Rebecca suspect rárá. Tó bá ti ń di nǹkan tí mo jáde tí mo sùn ta, a máa wò pé kí ló mú mi sùn ta. Mi fẹ́ kó fura pé bóyá mo níyàwó kan síbi kankan. And I must be sincere with you, tí ò bá ṣe ọ̀rọ̀ ọmọ ni, mi ní follow advice tó fún mi pé kí n fẹ́ Tókẹ́ yẹn. Ọlọ́run kò ṣe, Tókẹ́ náà ti wà nù yín sìn. I'm just tired.
Kẹ́dẹ̀ wá máa wo ọ̀gá. Ṣé rí Tókẹ́ yẹn o, ọmọ dáadáa ni o, and ilé rẹ̀ pàápàá ló tuntun jáde.
I know and I agree with you. In fact, ọmọ dáadáa gidi ni, ó hàn lára ẹ̀, kò fi wà pamọ́ bíi ti Rebecca fún mi rárá rárá. But you see, mi ì fẹ́ ń jẹ́ kí nǹkan kan affect ìfẹ́ tí mo ní sí Rebecca. Mo observe pé ìgbà tí mo fẹ́ Tókẹ́ gan, business mi gan tún move. So mo agree pé ọmọ dáadáa ni.
Ṣé wàá rí ọ̀gá? Ṣé rí tí òbí business tẹ sọ́ọ̀sìn tó bí ẹ bá ti gbó, ẹ má gbàgbé mi o.
Mi ò lè gbàgbé ẹ, trust me. Kọ́lọ̀ nǹkan tí a ti bá mi mú Rebecca kárẹ̀ tí ẹ balẹ̀ dáadáa.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe.
Abẹ́rẹ́ rí ọkùnrin olójú kòkòrò kó tún gbé yọ
Mo ti ń pè látàárọ̀, ò dá mi lóhùn náà.
Má bínú baby, mo ò gbọ́ ni.
kó ṣáà máa fún wọn jẹ máa ní dákun ẹ̀yìn wò kó sọnù.
I was in the kitchen. Baby, didn't you finish your work at the office? Tó fi jẹ́ wípé little time tó yẹ kó tún spend pẹ̀lú mi, ó wá fi ń ṣiṣẹ́ lé.
Má get it wrong. First and foremost, mi lọ sí ọ́fíìsì lẹ́nu náà, if you understand. Ṣé document tó ń wò yìí kò ń ṣe ti ọ́fíìsì rárá. This file ó contain gbogbo documents, properties daddy mi. Gbogbo ilé tí wọ́n ní pátápátá, companies wọn, ọ̀rọ̀ ń pa owó wọn, banks and everything, gbogbo ẹbí báyìí ló wà. So that means this file is very very important. Wọ́n gbé fún mi kí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Èmi tọ́jú ẹ̀ sọ́dọ̀ mọ́mi. Mọ́mi ò feel comfortable, wọ́n ní kí wọ́n á gbé kó lọ́dọ̀ àwọn. And my problem is bí mo ṣe gbé kó lọ́dọ̀ mọ́mi, mo wò pé tí bá gbé délé, tí nǹkan kan lọ jẹun lórí ìyá tó wà nílé tó ní ẹ kìnnì kan ṣẹlẹ̀ dẹ̀ pàkó tó bá mi jà tó domi sí àbí tó yá, ah, because these are the original copies.
Ah,
Mo ṣe decide pé okay, jẹ́ kí n wá gbé sọ́dọ̀ ẹ̀. Tí bá ti ń lọ síbi iṣẹ́ lọ́la, màá yá, màá gbà, màá gbé lọ sí bank, màá lọ tọ́jú ẹ̀ síbẹ̀.
You are very correct. Ó ti dẹ̀ gbé wá.
Yeah. So mo kàn ń go through ẹni kí n wò bóyá ó pé.
Baby, daddy náà ò practice tó pọ̀ gan-an.
Tó pọ̀ gan-an. Ah, mo Bọ́láńlé ni.
Ah ah, baby, Àbọ̀láńlé.
Oh, Àbọ́láńlé.
Yeah.
Obìnrin. Sorry, darling, jẹ́ tètè máa lọ. Just keep it for me.
All right, love.
I'll see you tomorrow, yeah?
I will.
Take care, darling.
Okay.
Take care, darling.
All right, love.
Yeah. Jọ tó kẹ́ńkọ́.
Àárọ̀ yìí la kọ̀ rí wọn tán gbé mọ́tò ńlá wá tán wá kó gbogbo ẹrù.
Ah, tó kẹ́ páàkì kó bí wa yìí.
Wọ́n láwọn ti pack out ni.
Ibo ló lọ?
Àwa rò pàjọ ọmọ yín ni.
Tó kẹ́ pé èrò kó bí wa yìí.
Àwọn ò gbé bímọ.
Òjijì ẹni dàbí ẹ̀sùn ẹni bàbá
Ah,
All right.
ṣe ìrìnà máa tẹ̀lé ní mo lè fòyí mo lè fò tọ̀hún ló mọ́mọ́ lọ́gì ní bọ́ síná tọmọ sọ́kò bẹ́ẹ̀ lóde tó farajọ òró ìyẹn máa lẹ̀ sàn.
manager. Ah, manager pa fóònù. Hello, secretary. Try number manager fún mi. Mi ti try ẹ̀, kò lọ.
Wọ́n máa try ẹ̀. Tó bá ti get ẹ̀, sọ pé kó pè mí sínsìn. Yeah.
Òjijì ẹni dàbí ẹ̀sùn ẹni bàbá ṣe ń la máa tẹ̀ ẹni mọ́lẹ̀ fòyí mọ́lẹ̀ fò tọ̀hún ló mọ́mọ́ lọ́gì ní bọ́ síná tọmọ sọ́kò bẹ́ẹ̀ lóde tó fara jọ òró ìyẹn máa lẹ́sàn.
Kí ló ń ṣẹlẹ̀? Hello, secretary. Yeah. Manager ṣe kí ni? Ó resign! Ó resign!
Ṣé nǹkan tẹ̀ ń tọ́ láti sọ fún wa nísìnyí pé ọkọ mi ò ní lè fi ẹsẹ̀ méjèèjì rìn mọ́?
Madam, ọkọ yín ṣì lè rìn, but chance yẹ ó slim gan.
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, kí ni reason tí chances àti rìn fún lẹ́yìn ṣe máa slim? Kí ni nǹkan náà tẹ́ fẹ́ tí ẹ rí? Ṣówó ni àbí kí ni? Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú abiyamọ. Ẹ̀yin náà ṣáà nìyí, ìgbà wo ni tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ náà?
Madam, ṣe rí, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọ́lọ́run pé accident yẹn ò jù báyìí lọ. Because tó bá pò ti mẹ́mìí wọn lọ, nǹkan tá à ń sọ ìkọlà mo máa sọ. Ṣùgbọ́n mi máa assure yín, àwa doctor, a máa try gbogbo agbára tọ́lọ́run bá fún wa. Ṣẹ́rẹ́ ẹ̀yin náà, ẹ ní láti máa gbàdúrà nílé kọ́lọ́run fún wa ṣe. So mo nígbàgbọ́ pẹ̀lú àdúrà tí wọ́n á rìn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó rìn, Ọlọ́run fún yín ṣe o. Mi ì fi àwọn kan dákẹ́ àdúrà, ẹ jọ̀ọ́ o. Ẹ má yẹ kójú tì mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀yin náà ò ní rìn ìhòòhò ẹ ní kú ní kòlóbó.
Ẹ ṣé a lè yọjú sí nísìn?
Ah, why not? Ẹ lè rí wọn. Ẹ lè rí wọn. So jẹ́ kí.
Kí ló ń bá mi sọ? No, kí ló ń bá mi sọ náà? Ẹ̀hẹ́. No, gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ kò sí yé mi. Kí ló ṣe? Kí ló sì ṣe? A ní kí ló ṣe é? Ẹ̀hẹ́. Lẹ́yìn yẹn ńkọ́? No, lẹ́yìn yẹn ńkọ́? Ṣọ́ọ̀ṣì gé lápá ni? Ṣé òkú tètè ẹsẹ̀ ni? Àbó ti ya wèrè? Torí mi ò mọ̀ nǹkan tó sì ṣe tó wá pariwo tó tó báyìí. Àbí kí ló ń lámẹ́sì lé lórí gan-an? Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, ṣorí nǹkan tí lẹ́yìn rí yẹn kékeré sì ni o. Kékeré sì ni. Késekése lẹ sí rí. Kàsàkàsà gọ́ńbọ̀ lẹ́yìn ẹ̀ tí mú anything. Wọ́n máa ń sọ orí burúkú òṣì. Pàdé tí wọ́n finish pẹ̀lú ẹ̀, ó máa mọ̀ pé yóò kì í ṣe irú ẹ̀. Wọ́n guy, ọ̀gádé jákò lórí fún mi. Mi wá jọjọjọjọ kó sọ́wọ́ lórí fún mi. Àbẹ̀lẹ̀ ìsinmi ni. Lórí burúkú lè ṣe.
Má sunkún mọ́. Ìwọ ló mọ̀ pé inú mi ò kí ń dùn tí n bá ń rí nínú ìbànújẹ́. Kò dẹ̀ máa wò ó, tó bá jẹ́ wípé ó wà níkàáwọ́ mi láti mú ẹ kúrò ní condition tó wà yìí, má ṣe é. But unfortunately, there is nothing I can do about it. Jù.
Lẹ́yìn èyí tó ń ṣe yìí nsìn, ṣé ó fi ràn rẹ lọ́wọ́ ni àbí ó fi ń kó ìbànújẹ́ sí mi lọ́kàn? Mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni kankan fún mi o. Lẹ́yìn Ọlọ́run, ìwọ náà ló tún kù o. Ẹ ò dẹ̀ jọ̀ọ́ kó ṣàánú mi, ọkọ mi. Ṣàánú mi. Ẹ wo, kò sí nǹkan tó kẹ́mi pẹ̀lú nǹkan táwọn dókítà sọ. Tèmi ni wípé mo mọ̀ wípé Ọlọ́run ń bẹ láàyè. Níwọ̀n ìgbà tí Ọlọ́run dẹ̀ ń bẹ láàyè, ẹsẹ̀ yìí ó máa fi rìn padà. Wá fi rìn lẹ́yìn, mo ti sọ fún ẹ, máa gbé ẹ travel, á lọ fix ẹ lọ́hùn. Ẹ́ mo dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́.
Mommy, this leg is gone.
Láíláí, lẹ́yìn láíláí, ẹsẹ̀ yìí ó máa fi rìn, ó máa fi ẹsẹ̀ yìí rìn. Ó máa fẹsẹ̀ rìn. Ìgbàgbọ́ ni mo fẹ́ kó jẹ́ ká ní o. Ìgbàgbọ́ mo fẹ́ kó jẹ́ á ní o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mommy, this leg is gone.
No, don't say that.
Ṣé bára àwọn dókítà
Òṣìṣẹ́ ògùn lọ́mọ.
Yes.
Ok, ẹ mo fẹ́ béèrè bóyá mo lè sùn sínú ward pẹ̀lú ọkọ mi mọ́jú.
Ṣebí ẹ̀sán sìn pé ọkọ yín ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ why not? Tó bá tíjọ́ kan yẹn lè sùn pẹ̀lú wọn títí dàrọ́ la, kò sí problem.
Thank you very much. Ẹ ṣé gan ni, sir.
All right.
Thank you, sir.
No, it's okay.
Àtìgbà tí accident ti ṣẹlẹ̀, ẹnìkan send letter sí i, ó lóun tó kẹ̀. Farabalẹ̀ kó máa gbọ́ ọ. Èmi mọ̀ pé inú ìbànújẹ́ ló máa wà báyìí, but I need to teach you a lesson. You hardly spend time with me. Ìyàwó ẹ̀ Rebecca ni ó máa máa pariwo. Even for the fact wípé mo wà nínú oyún ẹ̀. Because I fear the future, that is why I dupe you. Because I don't know how the future will look like.
Torí Ọlọ́run, Rebecca, mo fọlọ́run bá bẹ̀ jọ, please forgive me. Mo bẹ̀ torí Ọlọ́run ni. Mi ò love ọmọ yẹn rárá rárá.
Lẹ́yìn, ṣòro olórí burúkú ni.
Mo gbà.
Bẹ́ẹ̀ni, olórí burúkú ni. Ìwọ ò love obìnrin, ó dẹ̀ lóyún fún ẹ. Káṣẹ̀ wàá pa yẹn tì. Ṣé bí wọ́n sọ fún èmi wípé wọ́n introduce ẹ sáwọn guys kan tẹ́jọ ṣe business pọ̀ ni? Àṣeyàwó lórí burúkú tó fún lóyún, òun ló ń gba ẹ lẹ́yìn, ó ń gba ẹ lẹ́yìn. Ah, Lẹ́yìn, you really disappoint me. Ó jẹ́ kí n regret wípé mo fi life mi sílẹ̀ láti save ẹ.
Jọ, torí Ọlọ́run, má regret ẹ. Jọ, sórí èmi náà kọ́ mánéjà mi.
Àti ní ògọ̀ ẹni tá à ń tí mi ò lọ́pọlọ lórí. So ṣé tí mánéjà bá ní pé kò tọwọ́ bọ̀ náà, ìwọ náà tọwọ́ bọ̀? Ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Sórí mánéjà yẹn ti wá tiẹ̀ pa báyìí, ìwọ gbọ́dọ̀ ti wá tíra ìjì sí kòtò. Wo sórí tí mo ṣe ń lọ sìn, tí n bá lọ sí ilé ẹ̀, má expect kó máa padà bá mi nílé ẹ̀ mọ́, torí máa páàkì gbogbo ẹrù mi, ó kéré jù, ó tóbi jù, mo kó gbogbo ẹ̀ mọ́ lọ nìyẹn.
Ah, Rebecca, don't do that to me. Ṣé presently mo ní ìdẹ̀kọ̀ ní life mi, I beg in the name of God, don't leave me. Ẹsẹ̀ yóò gbádùn, èmi fúnra mi ò gbádùn. Tí bá fi òkè tán, ó lè punish me. Jọ, torí Ọlọ́run, Rebecca, please.
Ó ń bẹ̀ mí. So ìwọ mọ̀ wípé condition tó wà kò dáa tẹ́lẹ̀. Èmi ò kí ń ṣe ọ̀mùtí o. Ṣé orí gbogbo drama tí mò ń ṣe fún ẹ yẹn, mo kàn fẹ́ fi test ẹ ni. Omi lásán ni mo máa mu. Torí pé wàá rí ìgò ọtí kékeré lọ́wọ́ mi, ó bẹ̀rẹ̀ sí ní kóbìnrin kiri, ó bẹ̀rẹ̀ sí ní fóbìnrin lóyún. Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Wo ìbáṣepọ̀ mi àti ẹ, ó ti dópin báyìí. Mo lọ ló ṣì oníra lórí.
Rebecca, please, Rebecca, I beg you in the name of God. Yeah! Yeah! Rebecca! Rebecca! Yeah! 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 Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Ọ̀gá ò bébè. O tiẹ̀ sọ nǹkan kan látẹ̀ nǹkan.
Inú mi ń dùn ni.
Because you are in money.
Inú mi ń dùn.
Ẹ kú kalẹ̀. Madam.
Ẹ má bínú pé mo dá yín dúró.
Ah, no problem. Àwọn properties yín nìyẹn o.
Oh, thank you very much. Ẹ ṣé gan-an, inú mi dùn. Báwo dẹ̀ ni ṣé ti get alert?
Ah, àti gẹ̀ẹ́tì ẹ̀ náà nínú wa ṣe ń dùn bí látàárọ̀. Nǹkan kan tí ò kàn dùn mímí inú tààrà ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀, òun ni oyún ìyàwó mi tí tọ́gà tún kó ṣe mọ́, bó tiẹ̀ jẹ́ pé ó ń dùn mọ́ ìyàwó mi náà, but at least.
Ah, ọkọ mi, why are you talking like this? After all, àwa ṣáà ti make ẹ̀ ń tiwa. Eh? Ẹni tó fẹ́ ṣorí burúkú, orí burúkú yẹn náà ló ti ń ṣe yẹn. Ṣé bóun ló ń bà lé oyún olóyún? Àbí ṣé situation tó wà yẹn, ṣé èèyàn máa ṣe irú nǹkan tó ń ṣe yẹn kò ní jìyà ẹ̀ ni? Ah, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ẹ madam, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Kí ni reason tẹ́ fi háyà èmi àti ọkọ mi láti ṣe irú nǹkan tí a ṣe fún ọkọ yín yẹn? Kí ló fà á tẹ́ fi ní ká ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn?
Ìyàwó mi, ṣé bíbí ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún ẹ tẹ́lẹ̀?
Ó Ó bá jẹ́ kí n gbọ́ lẹ́nu wọn, ṣé báwọn ló ń lọ̀rọ̀.
Okay, madam, ẹ ṣàlàyé fún un.
Question gidi lẹ béèrè lọ́wọ́ mi, èmi náà dé farabalẹ̀ ṣàlàyé fún yín. Ṣẹ̀rí Lẹ́yẹ tẹ̀rí yẹn, èèyàn burúkú ni. In fact, àpàyàn ni. Lẹ́yẹ ló pa sister mi.
Sister mi! Sister mi! Yeah! Sister mi! Sister mi! Sister mi! Mo dáhùn! Mo gbé ọ! Ará ìlú gbé ọ! Sister mi! Sister mi! Ta ni mo fẹ́ pè é? Sister mi!
Mo wá ń wá ọ̀nà láti gba ẹ̀san Lẹ́yẹ, mi ò rí. Kẹ́dẹ̀ máa wo ìwà tí Lẹ́yẹ wù sí ẹ̀gbọ́n mi, òun ló mú mi, ó dùn mí débi wípé mo ti pinnu lọ́kàn ara mi pé mi ò ní nífẹ̀ẹ́ ọkùnrin kankan mọ́ ìgbésí ayé mi. Ìdí nìyí tí mo ṣe lọ darapọ̀ mọ́ sister. Kò pẹ́ kò jìnnà tí mo darapọ̀ mọ́ sister tán ni mo pàdé Lẹ́yẹ. Mo wá fẹ́. Kò pẹ́ kò jìnnà tí mo fẹ́ Lẹ́yẹ ni mo gbọ́ pé ó ní kidney problem. Mo wá wò wípé tí Lẹ́yẹ bá kú bẹ́ẹ̀, kò ní mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Even ẹlẹ́dàá ẹ̀gbọ́n mi lọ́run kò ní dáríjì mi tí mi bá gbẹ̀san. Ìdí nìyí tí mo fi fi ìkan lára kidney mi sílẹ̀ fún. Mo fẹ́ kí ẹ̀mí ẹ̀ gùn dáadáa ni mo ṣe donate kidney fún Lẹ́yẹ, kó lè jẹ ìyà yìí wẹ́rẹ́wẹ́rẹ́, kó lè jẹ́ díẹ̀díẹ̀, kó náà lè mọ̀ wípé nǹkan tó ń ṣe kò dáa.
Bọ̀ madam, gbogbo àlàyé tẹ́ ṣe ń sìn ó ti yé mi o. Nǹkan tó dẹ̀ yẹ kí èmi náà béèrè, Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Tá bá tiẹ̀ dọ́dọ̀ Ọlọ́run sìn, tọ́lọ́run bá béèrè wípé kí ni reason tá a fi wúrú wà tá a wù yẹn, sórí pé a máa rọ́rọ̀ sọ. But ṣé ẹ wá jẹ́ kí lẹ́yìn yẹn, irú condition tó wà ń sìn, ṣé jẹ́ kó mọ nǹkan tó ṣe yẹn, ìwà tó wù tó fi di pé ó wà ní irú position yẹn?
Rárá o, mi ò jẹ́ kó mọ̀.
Bò èmi fi ò pé kò bá better kó sọ fọkàn wọn, ẹ jẹ́ kó mọ nǹkan tó ṣe yẹn. Ṣebí kí ẹlẹ́ṣẹ̀ kó má bàa tún dẹ́ṣẹ̀ mọ́ lèèyàn ṣe máa ń sọ pé nǹkan báyìí lèèyàn ṣe o. Tell him.
Okay, ó dáa, ẹ sọ fún wọn.
Pé kí n jẹ́ kó mọ̀.
Ẹ jẹ́ kó mọ̀.
Ok.
Ẹ fẹ́ text wọn kọ́ nìyẹn.
Ṣẹ̀ǹráyé ọkùnrin. Òjijì ẹni dàbí ẹ̀sùn ẹni bàbá ṣòro la máa tẹ̀lé ní mọ́lẹ̀ fòye mọ́lẹ̀ fòtọ̀hún ló mọ́mọ́ lọ́gìdì bọ́ síná tọmọ sóko bẹ́ẹ̀ lóde tó fara jọ òró ìyẹn máa lẹ sọ. Ẹ̀sọ́ ẹ̀sọ́ lẹ́jọ́ fi ń gbàgbọ́n ẹ̀yin ọkùnrin ṣẹ́gbọ́. Àìgbọ́ kìlọ̀ lọ́ṣẹ́ púpọ̀ ọmọdé.
Rebecca!
Ó bà lé wọn lọ́tún lọ sí o, ó bà lé wọn tẹ́ńtẹ́.
Rebecca! Ah! Rebecca!
Dákun ṣọ́ra ṣe kó má bàa gungi aládé òpẹ́ bọ́. Ká má rògbò lóore. Òjijì ẹni dàbí ẹ̀sùn ẹni bàbá ṣe ní làmà tẹ̀lé ní mọ́lẹ̀ fòye mọ́lẹ̀ fòtọ̀hún ló mọ́mọ́ lọ́gìdì bọ́ síná. Tọmọ sọ́kò ń bẹ lóde tó fara jọ òró. Ìyẹn máa lẹ́sàn ó. Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ nílẹ̀ mọ́gìrì tìmọ̀tìmọ̀ òwe. Ṣẹ̀fẹ̀ gbọ́ ohun abáfẹ́ níṣẹ́ o. Ọ̀làbìnrin nànà wábìnrin kò sẹ́ni tó gbọ́n bí ẹni ń ṣọ̀hún o. A ò ní bọ́ sọ́wọ́ ẹ̀yin obìnrin pẹ̀rànpẹ̀ràn ọkùnrin máa ń bẹ lọ́dẹ ẹ ò ní bọ́ sọ́wọ́ wọn. Àmì ọ̀ òjijì ẹni dàbí ẹ̀sùn ẹni bàbá ṣòro la máa tẹ̀lé ní mo lè fòye mo lè fòtọ̀ o ló mọ́mọ́ lọ́gìnì bọ́ sínú tọmọ sọ́kò ń bẹ lóde tó fara jọ o ìyẹn máa lẹ́sàn. Ká sọnù ká má bàa sọnù mà ní gbogbo ìgbésẹ̀ tẹ́ẹ̀dá máa gbé kó ronú lẹ́ẹ̀mẹjọ kó má padà jẹ̀bi màmá ní ọ́ nígbẹ̀yìn ọ́. Torí pé ohun ẹlẹgẹ́ lóbìnrin ká gbé wọn gẹ́gẹ́ bí ẹyin ni kó má bàa fọ́ mọ́ni lọ́wọ́. Ọkàn obìnrin fẹ́lẹ́fẹ́lẹ́ ni àwa ọkùnrin ká má bàa yàn wọ́n jẹ ní kódà mà ní jẹ́ ọ́. Òjijì ẹni Ó dàbí ẹ̀sán fún la máa tẹ̀lé ní mo lè fòyí mo lè fò tọ̀ ló mọ̀ mọ́ lọ́gìnì bọ́ síná. Tọmọ sọ́kò